To be the first person we are going to give the document to, and we know that with you we will go places. With you, as you are going further, Ribas is going further. As you are going higher, Ribas will go higher. And this is your first, this will not be your, this is your first, it will not be your last. You will do more than your oga. You too will train people. As your family train you, you too will train people, and they will also grow. Thank you.
You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Ẹ jọ sà, ìwé ilẹ̀ ní ẹ kọ́kọ́ gbé ní lọ́wọ́. Ẹ̀bùn nìyẹn láti iléeṣẹ́ yìí. Ó ní ìdí ìrànlọ́wọ́ ẹ̀ẹ́dẹ̀ tí yẹ owó yín èlò lè máa kọ́ lẹ́yìn ìsọ̀rọ̀ lẹ́yìn ẹgbẹ́ ẹgbẹ́ pírẹsẹ̀ntì ẹ̀ níwèé ilẹ̀ yẹn ti dájú àmọ́ pé lẹ́yìn ìyẹn kókó ni bọ̀ nínú ayé ẹ̀ ó wá kéré ó tóbi. Ẹ bá wa fi kọ̀kọ́ dá lọ sí lọ́la ẹ jọ.
Okay, apart from this, we will support.
Ẹ fi support náà. Ẹ̀mí ìwé ilẹ̀ tí ń fún yẹn táàrí owó tá a fi kọ́. Wọ́n ti fún wa ní oríṣiríṣi ẹgbẹ́ mi. Ilẹ̀ kòkó tata yọmí. Ilẹ̀ mélòó ló ń kó òkú? Mélòó ló ti kọ́ mbẹ̀? Fíìmù tá a ṣe, èrò lè fẹ́ lọ́ọ̀ṣì ẹ̀. Ṣé ní gbogbo Rivers kìnìkan ambassador nkẹ̀kẹ́? Alọ́ọ̀ṣì fíìmù pẹ̀lú iye báyìí kọ́pìnì mi. Táwọn náà ó ṣiṣẹ́ fún, tí yọ̀mí ó ṣiṣẹ́ fún, tí gbogbo wọn ṣiṣẹ́ fún lórúkọ kọ́pìnì tọ́jà ọ̀bà sí bí. Alọ́ọ̀ṣì fíìmù yìí pẹ̀lú ₦10 million. Níta mẹ́gbọ́nù ẹ̀fí lẹ́lẹ̀ kò sì wọlé lọ́la. Àárọ̀ la bá bẹ̀rẹ̀ ilẹ̀ wọ́n lè ti máa kọ́ nǹkan sí ìlú wọn. Ẹ̀yẹ gbàgbé ilẹ̀, ẹ̀yẹ àti ẹ̀yẹ ẹjọ́ sọ ní lójú tí wọ́n bí owó wọn dá yìí. Gbogbo ẹ̀yẹ gbogbo tí wọ́n gbowó yìí nígbà wọn sì owó àwọn tí wọ́n dé fìlà yìí owó ẹ̀fí ẹ̀sà ilẹ̀ dà ẹnu fún ẹnu fún ó yẹ báwọn ya mọ́tò wọ́n ti gbalẹ̀ owó lọ́sìn fíìmù ó yàtọ̀ sílẹ̀ yìí ẹ̀hẹ́ owó owó owó.
Okay, lórúkọ iléeṣẹ́ wa ní Ribas International Homes and Property, a máa open floor with ₦300,000.
Ah, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Hello, ee, kí ló ń bàtà òfò orí èyí orí lẹ́gbẹ̀ẹ́ ó yẹ kó fún ní sí lórí gbogbo ọ̀pá àmọ́ ẹ ti lọ sí oríṣiríṣi ìdí ẹ̀ ti ṣe láti bí 47 years yóò ti yé ẹ báyìí bẹ́ẹ̀ ṣe kéde ẹ sọ̀rọ̀ pé ní ìsìn ẹni bẹ́ẹ̀ ẹ wá ẹ̀rọ ìlọ ẹ lọ ẹ jọ sẹ́ni gbogbo wọn tá a tó bí wọn láyà yọ̀ ní. Nítorí bá wà ní ayé kejì ò sọ fẹ́ni bàtà tó kó. Ó dáná oúnjẹ lálẹ́ fún gbogbo ara rẹ̀, ó sì kú láago 12. Ikú òjijì ò ní pa yín. Ẹ̀rọ ntẹ́ ẹsẹ̀ nìyẹn ẹ̀ bóyá bá kú pẹ̀lú tó ní lákàntì ó lọ náà ní bank official lónìí. Ẹ̀rọ èló la fáwọn MC méjèèjì máa bọ̀ bí wèrè máa lọ lọ́wọ́ wèrè lókè ọ̀dẹ̀. Èló ṣe kó fowó ẹ̀fọn ẹ̀ lọ́wọ́ gbogbo yín bẹ́ẹ̀ ṣe pé ẹ̀ ní káàṣì kí lẹ́nu rẹ̀ kó ẹ̀ ló ti ẹ̀fọn POS rẹ̀ aṣẹ́wó ṣe bẹ́ẹ̀ ní POS ẹ̀ mọ̀ lórúkọ iléeṣẹ́ yìí èmi donate 50,000 fún àwọn méjèèjì. Aṣẹ́wó ẹ̀ bọ̀ ẹ mi ò bẹ́yìn wò ẹ jọ Ẹ mú 50,000 POS yìí náà. Kí n bá sọ̀rọ̀ léṣe yín bẹ́ẹ̀ ṣe rò pé máa sọ dáadáa, ẹ pè mọ́ ẹ̀ lọ. Ẹ gbà ẹni ní orúkọ èmi àti iléeṣẹ́ mi, I donate 50,000 fún àmì méjì. 20 kéré, wọ́n ní 20 ní lágbára.
Lórúkọ iléeṣẹ́ mi, alẹ́kùnkùn èmi àtàwọn iléeṣẹ́ mi, àgbélé 20.
Àwọn MC ẹ ṣeun, ẹ má lọ báyìí. Wèrè làátá wọn tó wá ṣiṣẹ́ ìyọ̀ mi. Oníbàdí o, bàbá bàbá tuwari ẹ sọ fún kẹ́lì ẹni tí a bá ti ní ìdìbò fún anything ilé iṣẹ́ wọn, call me, call Yomi, don't call me, call Yomi. Yomi, Yomi will instruct me, instruct. Sọ pé bàbá yẹn nìyẹn, ẹ̀yin ló ní mo lọ yẹ ó dàbọ̀. Oníbàdí dé ẹ mọ̀ bọ̀ ṣé wọ́n bá lọ ọ̀gá wà gbé o. Báyìí èèyàn bíi márùn náà ni wọ́n máa lọ́ọ̀jì. Bàbá, mo lọ́ọ̀jì rẹ́kọ̀dù ní orúkọ mi àti ìjọ àbí ẹbí mi pẹ̀lú iye báyìí iṣẹ́ tá a ṣe tán yìí.
₦50,000.
Bàbá sọ pé 50,000 ṣóun ló máa gbà lọ́wọ́ yìí. Ẹ lọ́ọ̀jì láìpẹ́ tí wọ́n ní. Ẹ̀rọ pọ̀ owó ńlá, pásítọ̀ mọ̀wọ́ ẹ fún wa fún wa fún wa. Ẹ dáàbì wọn láyò tó bẹ́ẹ̀. Wọ́n ní oyè 10,000 bẹ́ẹ̀. Wọ́n ní oyè 10 million. Gba màmí ọpẹ́ ṣèyí ṣèyí tán, ọpẹ́ ṣèyí tán. Dá pẹ̀lú ₦10,000 à ó sì máa lè tó báyìí wọ́n sí méjì gbogbo wọn. Máàmí ọpẹ́ ṣèyí tán, ẹ dá ọ̀pá sílẹ̀ kò sáyè, ẹ dá ẹ dá ẹ dá ẹ dá. Máàmí ọpẹ́ ṣèyí tán sórí ó kẹ 10,000 tí adára.
I never na go. I never pull up go back.
Ọ ọ̀pọ̀ máàmí ọpẹ́ ṣèyí tán.
Hallelujah. Lórúkọ mọ́mì mi ọpẹ́ ṣe tán, àwọn ni a máa fún ní 50,000.
Mọ́mí ọpẹ́ ṣèyí tán, àwa ṣe tẹ́lẹ̀ tó kú mẹ́rin. Àwọn ẹlẹgbàá àwọn ọmọ ẹ wọ́n ló tọ́ wa tá a fi di báyìí 50 10 kò gbọdọ̀ mọ́ ayé báyìí. Àjíkí Olú, Àjíkí Olú, Mrs. Ọ̀kẹ́ni ìdá jẹlẹri, Mrs. Ọ̀kẹ́ni ẹ̀dọ́ àgbàgbẹ́ kọ́ni, Mrs. Ọ̀kẹ́ni ẹ̀lọ́ ẹ̀lọ́ bá wọn ẹgbẹ́ tó bá fẹ́ gbà ọ́ kẹ́ ẹ̀ má lè lò ó ìgbàgbọ́ ọ́. Olúwa ṣeun òun nìyẹn ọmọbìnrin ó fẹ́ lọ́ọ̀ṣì torí pápá ṣe tiẹ̀ ẹ̀rọ ó dà lórúkọ Yomi Fábíyì, mo fún ọmọ yẹn ní sítórì kan ọ̀nà mi ní gbọmọ yẹn tó lè yà fún ṣé mo fún ẹ ní ìtàn ẹyọ kan lórúkọ Yomi Fábíyì, olóòṣì rẹ́kọ̀dù yẹn pẹ̀lú fíìmù tá a ṣe yìí lọ́ṣẹ́. Mo ní kó fún mi jẹ́ ní ọ̀run òun ṣàkọ.
Orúkọ mi àtàwọn fa mo donate 50,000.
Aṣẹ́wó ọmọ mi ni mo ti bá fún ọ. Jàtúndà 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 ó yá pa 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 pàpà ti fẹ́ kọrin káwọn èèyàn tó lọ pàjọ́tà ẹ̀fìjà tó lẹ̀ tí ó bá rẹ́dì mú ẹ̀ fúwánù àpèfánù kò dáhùn nígbà tá a bèrè lẹ́nu ní báyìí. Papa Boys of Statement, Abbas Akande On stage.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.